Ẹ kú dédé wòyí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀kọ́ èdè abínibí Yorùbá káàbọ̀ sórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, kókó tí a ó máa gbéyẹ̀wò báyìí ní àwọn ẹranko tí ìrísí àti ìhùwàsí wọn fẹ́rẹ̀ jọ tèèyàn. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awolere. Hello, children and you all lovers of Yoruba language. You are welcome to this special episode on our Yoruba language lesson series. We shall now be teaching you animals that look alike and that has almost similar characteristics with human beings.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Elégbèdè, elégbèdè, elégbèdè is called chimpanzee. Chimpanzee. Ẹdun, ẹdun, ẹdun is known as ape. Ìrò, ìrò, ìrò is called baboon. Àáyá, àáyá, àáyá is known as monkey. Sọmídọlọ́tí, sọmídọlọ́tí, sọmídọlọ́tí is called yellow-haired monkey. Yellow-haired monkey. Oríṣiríṣi ni àwọn ẹ̀yà ọ̀bọ wọ̀nyí, wọ́n sì wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ jákèjádò ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awolere. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. There are different species of monkeys throughout the world, most especially in Africa. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.